الحمد لله نحمده ونشكره ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له فإن خير الحديث كتاب الله تعالى وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار نعوذ بالله من ذلك. والصلاة الله والسلام على رسول الله وعلى آله وأصحابه وأزواجه وذريته وكل من تبعه بإحسان إلى يوم الدين. أما بعد، أيها المستمعون الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. A kí gbogbo wa kíkí tó lóore jù, kíkí tó ní ládá nínú, kíkí tó ní ẹ̀san, kíkí tí ọmọ àlìjẹ́nà fi mọ kíra wọn lọ́jọ́ gbèdé àlìkìyàm wípé assalamu alaikum wa rahmatullah wa barakatuh. A fẹ́ bára wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí tí wọ́n fún wa ní topic lénìí wípé kí ni nǹkan tó kàn lẹ́yìn tí Ramadan bá lọ tán. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé Ramadan ọdún yìí ti ń kásẹ̀ ńlẹ̀, kí Ọlọ́run bá àlékè ọlá kó ka ti èmi àtẹ̀yin àti gbogbo wa mọ́ ẹni tí yóò rẹ́yìn Ramadan náà. Àwa bẹ̀ Ọlọ́run bá náà kó mọ̀ ṣe eléyìí ní ẹyọkan tó kù fún wa. Ìyá kí wọ́n ṣá Ọlọ́run kú wa lábìlá àlè ìyẹ̀lú. Wọ́n wá ní what next after Ramadan? Ǹjẹ́ nígbà tí a bá gba àwẹ̀ Ramadan tá à ń gbà yìí, tá a bá gbà tán, iṣẹ́ wo ló tún kù tí ó yẹ ká máa ṣe gẹ́gẹ́ bí mùsùlùmí? Àwọn nǹkan wo ló tún kù ní ojúṣe fún èmi àtẹ̀yin? Abẹ́ Ọlọ́run bá Allah kó mọ́ ṣaláì ṣe àgbọ́yé fún gbogbo àwa táwọn gbọ́rọ̀ yìí. Abẹ́ Ọlọ́run bá àlékè ọlá, àwa tí a fẹ́ máa sọ́nà, kí Ọlọ́run bá àlékè ọlá kó fi ahọ́n wa mọ̀nà. Mọ́ ṣá Ọlọ́run kú wa illa billah àlè ilẹ̀ yìí. Gbogbo àwọn afọ àwa tí wọ́n ti wà ní àlìkìyàm, Ọlọ́run bá wa kẹ́ wọn ní ìkẹta àlìkìyàm. Gbogbo àwọn olóore wa, àwọn òbí wa tí wọ́n wà ní àlìkìyàm, àwọn ọ̀gá wa, àwọn olùkọ́ wa, Ọlọ́run bá wa kẹ́ wọn ní ìkẹta àlìkìyàm. Rabbana ighfir lana wa li ikhwanina alladhina sabaquna bil iman. Gbogbo àwọn tí wọ́n wà láyé náà, àwọn àfa wa tó jẹ́ àfa ẹ̀sìn, tó jẹ́ àfa súnà, àbálámúnigun, àbá àgbàlagbàjì, àbá àgbà ní Madul Harabi, àbá ní Kàrọ́ṣí, àbá àgbà ní Mọ́ríkàs, àbá Tajul Adab, àbá Tajul Mumin, àti bàbá àgbà Kamolidini tòní, àti gbogbo àwọn àlééfà Ọlọ́run pátá, àbá níṣílẹ̀ tòní, àbá àgbà ẹ̀mọ́níyì tòní, àbá àgbà ẹ̀mọ́yálé tòní, àbá àgbà alájà ńlá tòní, gbogbo ìran àwọn ẹni Ọlọ́run lórí ilẹ̀ pátá tán kù lónìí, Ọlọ́run bá wa kún wọn, Ọlọ́run bá fún wọn ní ẹ̀mí gígùn, bá wa fún wọn ní àlàáfíà, bá wa túbọ̀ tán náà ìmọ́lẹ̀ ìwọ Ọlọ́run sí ara wọn. Ọlọ́run ọ̀tún máa dúró tì ọ́, ẹ̀rọ onígbọ̀ Ọlọ́run bá wa ṣe fún wọn. La hawla wala quwwa illa billahi àlè ilẹ̀ yìí. Wọn á kí àwọn àfa wa, àwọn àfa wa Sàkìlúlà Adékúnlé, bàbá ní Àjàlá, wọn jẹ́ ká rí wọn pẹ́, Ọlọ́run kó bá fi ẹ̀mí wọn lẹ̀ pẹ́ fún ìwúlò ẹ̀sìn. Ọlọ́run tó bá wá pẹ́, wọn jẹ́ ká pẹ́ lórí dáadáa, jẹ́ ká pẹ́ lórí ìjọsìn fún Ọlọ́run ọba àlekè ọlá, ká pẹ́ lórí ìbádà ìwọ Ọlọ́run àlekè ọlá, ká pẹ́ lórí mímọ́ fi àwọn èèyàn mọ̀nà sí ojú ọ̀nà Ọlọ́run ọba tó jẹ́ ọ̀nà tààrà sínú àlùjánnà. La hawla wala quwwa illa billah àlẹ́ ilẹ̀ àlẹ́. Àwọn aṣáájú àwọn afá wa àlèmọ́ àlùkọ́lọ́mù sá ìdìmọ̀lẹ́sọ, Ọlọ́run bá ṣe àlékún dáadáa fún wọn. Ọlọ́run ó ti ń ṣe dáadáa fún ọ̀bọ̀ látànà, wọ́n jẹ́ kí dáadáa yìí wọ́n jẹ́ kó dúró síbẹ̀. Tí kò bá wá dúró síbẹ̀, jẹ́ kí tiwọn kó kéré nínú ti tàwọn ọmọ wọn. La hawla wala quwwa illa billah àlẹ́ ilẹ̀ àlẹ́. Gbogbo àwọn tá a jẹ́ ọmọ kí ó náà, ìmọ̀ kí ó wa Ọlọ́run fi mọ̀ wá, ìmọ̀ ìwé wa Ọlọ́run fi mọ̀ wá, ìmọ̀ ọ̀nà àtijọ́ àti mú wa tí yóò jẹ́ ọ̀nà halal tí kìí ṣe haram Ọlọ́run kó fi mọ̀ wá. Gbogbo tá a bá wá ń dáwọ́lé, abẹ́ Ọlọ́run bá àlekè ọlá kó bá fi àlùbáríkà sí bí a kì í mọ́ ṣá Ọlọ́run la quwwa illa billah àlẹ́ ilẹ̀ àlẹ́. Now, gẹ́gẹ́ bí topic tí wọ́n fún wa wípé bí Ramadan ṣe ń lọ yìí, tó bá di pé a parí Ramadan, ojúṣe wo ló tún kù fún èmi àti ìwọ àti gbogbo ìrìn tí yóò mọ gbọ́ ọ̀rọ̀ yìí? A rí i pé kíní kan kọ́mọ̀ àgàgà nílẹ̀ Yorùbá wa yìí, àwọn àgbàwẹ̀ má kírun wọ́n pọ̀ rẹpẹtẹ. Àwọn kan wà inú àwẹ̀ báyìí ni wọ́n ṣẹ̀rí padà wá sọ́dọ̀ Ọlọ́run bá àlekè ọlá, tí wọ́n jẹ́ tí yóò wọ́n kírun.
Tí wọ́n di ẹni tí yóò mọ wá sí mọ́ṣáláṣí, wọ́n di ẹni tí yóò mọ ṣe ìtọrẹ àánú ní bí ìkápá wọn bá ṣe mọ̀. Tó wá jẹ́ pé ọgbà tí ààrẹ bá ti wá lọ tán, wọ́n tún ṣẹ́rí síbi ìranu wọn tí wọ́n ti ń ṣe bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí ọlọ́ba àlekọ́lá kó bá wa ṣẹ́rí wọn padà sínú Islam, ká lè wọn ṣe Islam ní pípé, ká lè mú Islam wọn ní ọ̀kúnkúndùn. Gbogbo àwa tí a wá sínú rádaràda àti rédèrèdè yìí, abẹ́ ọlọ́ba àlekọ́lá kó dàbí kó mọ̀ sọ wá nù. Rabbana la tu'akhizna in nasina aw akhtana, Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab. Àmín. Abẹ́ ọlọ́ọ̀bà àríkíọlá lẹ́yìn tó ti fún amọ̀nà kó dàbí kí wọ́n má sọ wá nù. Láti la hawla wala quwwa illa billah aliyyil azim. Ní tí mo wí wípé agbàwẹ̀ má kírun òun ló pọ̀ jù nílẹ̀ Yorùbá wa yìí. Ǹjẹ́ tí ààrẹ bá wá lọ tán, ẹni tó jẹ́ pé ọ̀mùtí ni, ọ̀mú ni, ó fẹ́ràn kó mọ mùmúkúmu, ó torí pé àwẹ̀ dé, àwẹ̀ ló ka ní ọwọ́ kò tó fi dẹni tí kò mu sìgá mọ́, tó fi dẹni tí kò mu igbó mọ́, tó fi dẹni tí kò mu ọtí mọ́. Tí ààrẹ bá wá lọ tán, tó wáyé kí ẹni yìí ṣẹ́rí padà síbi irú ìwà burúkú yìí àbí kò yẹ? Òun nìkan tí a fẹ́ bára wa sọ. Ní kúkúrú èdè, gbogbo ìwà burúkú wa pátápátá tá a jọ̀wọ́ ẹ̀ sílẹ̀ látara pé Ramadan wà ní ìta, tá a sá kúrò níbi àwọn ìwà burúkú, àwọn ìwà ẹ̀ṣẹ̀. Tí Ramadan bá lọ tán náà, ó yẹ ká remain lẹ́ni tí yóò sàdínà tefetefe sí àwọn ìwà tí ò dáa yìí náà ni. Kí ọlọ́ba àlekọ́lá kó mọ̀ṣálá ṣe ní ìrọ̀rùn fún gbogbo wa. Kí ọlọ́ba àlekọ́lá kó ṣe àwẹ̀ tá à ń gbà yìí, kó ṣe ní makbul lọ́dọ̀ ẹ̀. La hawla wala quwwa illa billahi aliyyil azim. Bàdà a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Topic tí wọ́n fún wa yìí ní àwọn ìgbìmọ̀ Tanbir Dawah Organization, topic kan ni tó jẹ́ pé ibùdó ńlá kan ni tó jìn, tó tún fẹ̀, tó jẹ́ wípé ẹnìkan kan ò lè wẹ ibùdó yìí já, àyàfi ẹni tí Ọlọ́run bá àlékè ọlá fúnra ara ẹ̀ tó bá mú wẹ odò náà. Tó ń túmọ̀ sí pé àwọn topic báyìí, kálukú ó sọ ìwọ̀nba ibi tó bá ríran dé lórí ẹ̀, yóò fi yòókù sílẹ̀ ni. Kódà àwọn ọ̀rọ̀ tá a fà ẹ̀ jọ wá síbí báyìí, a lè ní àyè láti napá nasẹ̀ nàyẹ́ explain gbogbo ẹ̀ tán, ṣùgbọ́n a lọ nú ẹ̀ níwọ̀nba bí Ọlọ́run bá àlejò ọlọ́ba ṣe fún wa ní làákàyè mọ́ tá a fi sọ ni. A lọ nú ẹ̀ níwọ̀nba ìgbàláyè Ọlọ́run bá àlejò ọlá lásọ ṣókí ntí ẹnu tó bá bá mu lórí ọ̀rọ̀ yìí lákùrò bẹ́ẹ̀ bàbá wa ṣe wá sọmọ. Ọlọ́run fún gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa ní òye àti làákàyè láti gbọ́ ju ibi tí a bá sọ dé lọ. La hawla wala quwwa illa billahi al-azim. Naam, alákọ̀ọ́kọ́ nínú ọ̀rọ̀ ó ní pé iman ni àti èmi àti wọ́ la fi gbààwẹ̀ Ramadan yìí. Ẹni tí ò gbọ́ náà ń gbọ́ kò ní gbààwẹ̀. Kódà ẹni tẹ́lẹ̀ tó ń gbààwẹ̀ yẹn bọ̀ tí kò kírun, ó gbọ́ náà ń gbọ́ o, ṣùgbọ́n iman tiẹ̀ kò débi tó yẹ kó dé ni. Nítorí ẹni tí ò gbọ́ náà ń gbọ́, kódà ká pè ní Abdullah, ká pè ní Abdulrazak, ká pè ní Ismail, ká pè ní gbogbo orúkọ tó fine nínú Islam, ẹ bá kò ní gbààwẹ̀. Ẹ wà ní ó gbààwẹ̀ lẹ́yìn ẹ, àwẹ̀ ìyàwó ẹ̀gbọ́n tòun ni òun ò lè gbà, àwẹ̀ ìyàwó ọ̀rẹ́ tòun ni òun ò lè gbà. Ìyẹn ni pé ìmọ̀nà tiẹ̀ wulẹ̀ sí lára títí ẹ̀ rárá rárá. Àwọn ẹni tá a rí tó ń gbàwẹ̀ but kò kírun, ìmọ̀n ló mú gbàwẹ̀ yẹn. Ìmọ̀n yẹn ò pé ní òfin mọ̀ pé dandan ni kóun fi ìrun kún àwẹ̀ yẹn. So lọ́gbà tí àwẹ̀ bá ti lọ tán, ìmọ̀n tá a fi gbàwẹ̀ yìí, ìmọ̀n yìí gbúdọ̀ remain síbẹ̀, ó gbúdọ̀ wà intact. Nǹkan kan ò gbúdọ̀ yín ìmọ̀n yẹn jẹ. Ìmọ̀n yẹn kò gbúdọ̀ ní àkùdé kankan, bá ṣe wù kí ó rí àti bá ṣe wù kí ó mọ̀. Àkọ́kọ́ nínú nǹkan tí ó kàn lẹ́yìn tá a bá gbààwẹ̀ wa tán, ó ní alhiman billah. Ìmọ̀nù wa gbúdọ̀ dúró ṣinṣinṣin pẹ̀lú Ọlọ́run Ọba àlékeọlá. A gbọ́dọ̀ jẹ́ kí nǹkan kan táǹpà ìmọ̀nù yìí.
Látara ọ̀rọ̀ tí Ànábì Muhammad tó bá wa sọ, sallallahu alayhi wa alihi wa sallam. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní man amana billah wa hamala biha dakhala aljanna, sallallahu alayhi wa sallam. Ànábì ní gbogbo ẹni tó bá gba òdodo fún Ọlọ́run ọba àlékè ọlá, tó tún wá ń ṣiṣẹ́ tọ ìgbòdodo yìí, lára ká máa ṣiṣẹ́ tọ́ ó ní gbogbo à ń gbàwẹ̀, à ń kírun, à ń yọ zakat, à ń lọ hajj. Lára ká máa ṣiṣẹ́ tọ ìmọ̀ ni, ìmọ̀ ni ó kọ́kọ́ síwájú. So tí àwẹ̀ bá wá lọ tán, ìmọ̀ ni èmi àti ẹ, gbogbo ohun tí yóò kọlù tí yóò fi yin jẹ abẹ́ náà balẹ̀ pẹ̀lú àkóso àkúrò mẹ́. À ń wá ní ẹni tó bá gbòdodo fọ́lọ́run ọba, tó tún wá ń ṣiṣẹ́ tọ̀, dákọ̀lá àlìjánnà, yóò wọ àlìjánnà Ọlọ́run ọba. Abẹ́ Ọlọ́run kó ṣe èmi àti ẹ̀yin ní ẹni tí ó wọ àlìjánnà. Tí ààwẹ̀ bá wá lọ, ìmọ̀nù wa ó gbúdọ̀ dúró déédéé, ó gbúdọ̀ wà bó ṣe wà nínú rọmọdọ́ọ̀nù yìí. Gbogbo bá a ṣe ń sá fún ìran ẹ̀ṣẹ̀ nínú rọmọdọ́ọ̀nù yìí, a gbúdọ̀ máa ṣe bẹ́ẹ̀ sá náà nígbà tí rọmọdọ́ọ̀nù bá lọ tán. Nǹkan àkọ́kọ́ nìyẹn tí a gbúdọ̀ lọ dìmú, wípé tí ààwẹ̀ bá lọ, ìmọ̀nì wa kò gbúdọ̀ lọ ibì kankan o. Ìyẹn ni àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n wá ní irun kíkí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn akábà bìkínì kan wò ní tó bá yẹ pé kò sí kòrónà yìí ń ta, tó jẹ́ pé aláǹfààní àti máa kírun wa ní jàmọ́, á rí i pé the first 10 days of Ramadan, gbogbo wọn ṣáṣí yóò kún tí yóò tún máa wọ́ sílẹ̀. Àtá tí ẹni tẹ́ ń wò pé bóyá kò ṣe mùsùlùmí ni àríkó kírun rí, olóòwà kírun, mọ́sìkà wá kún. Ẹ̀yin tẹ́ wá jẹ́ regular, tẹ́ jẹ́ regular solat performers, tẹ́ máa ń kírun yín déédéé mọ́sì yẹn, àwọn tó jẹ́ pé ẹ̀ẹ̀kan lọ́dún Ramadan pè wá dé, wọ́n wà fẹ́ gbá yín sẹ́yìn látara pé kí ni àwọn ní ọ̀kọ́ dé mosque. Ìgbà tí kò sí Ramadan ta, wọn kì í wá mosque o, bọ̀ pé Ramadan ti dé, àwọn ní ọ̀kọ̀ọ̀kọ́ dé. Ẹ̀yin ẹ ti mọ̀ pé táìmù báyìí la máa ń kírun ìṣá ìwà, táìmù yẹn lẹ́yìn ń wò. Kásìkò yẹn tó wọlé, àwọn ti dé mosque, sọ́ọ̀fù wájú àwọn ní ó wà ń bẹ̀. Ìyẹn the first 10 days of Ramadan, á rí i pé èrò máa ń kún láti wá kírun ní the first 10 days of Ramadan yìí. Ṣùgbọ́n o, tí Ramadan bá wá lọ tán, àwa nílùú wọn mosque mọ́. Ó tún di next year, ó tún di Ramadan next year ká tó bá wọn pàdé nínú mọ́ṣáláṣí. Irú àwọn ẹni yìí, a ní ìdí iṣẹ́ tó pọ̀ láti ṣe lára wọn, láti jẹ́ kí wọ́n mọ̀ wípé Ramadan ló lọ, ìjọsìn fọlọ́run ọba àlékè ọlá kò lọ ibì kankan o. Ìjọsìn fún Ọlọ́run ọba àlékè ọlá kò lọ ibì kankan, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Ọlọ́run bá bá sọ nù Súrọ́tù Nìsà verse 103, bàdà a'udhu billahi minash shaitani rajim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإذا اطمأننتم وأقيموا الصلاة، فأقيموا الصلاة، إن الصلاة كانت على المؤمنين كتابا موقوتا.
Ọlọ́run ọba àlékè ọlá, Ọlọ́run ní fa izat mẹ́ẹ̀nà tún fa kí mu sọ̀lá. Tí Ramadan bá ti lọ, àbí Ramadan wà ń ta bá ṣe wà ní Ramadan lọ́wọ́lọ́wọ́ yìí, dandan ni fún èmi àtẹ̀yin ká máa ṣe kí ni, ká máa perform sọ̀lá ti wà ní jàmá. Nítorí Ọlọ́run wà ní jámù ni fa àkímú, ó wá ní fílù hamuri, ó dẹ̀ wà ní jámù. Ọlọ́run pa wá láṣẹ ni, ó wá jẹ́ àṣẹ fún gbogbogbò. Ọlọ́run ní ká máa gbé ìrun dúró, ká jẹ́ ẹni tí yóò máa kírun. Ọmọ ìyá mi, má torí pé Ramadan wà ń ta, o ti kírun Ramadan, Ramadan wà lọ tán, o ò kírun mọ́. Ọ̀ranyàn ni fún ẹ, dandan ni fún ẹ kó o jẹ́ ẹni tí yóò mọ kírun. Hey, Ọlọ́run bá pa wá láṣẹ, ìyí máa wà lásìkò Ramadan, a ó Ramadan ti lọ, dandan ni ká máa kírun. Ìyẹn ni ẹlẹ́ẹ̀kejì àkíyèsí ní nǹkan tó kàn lẹ́yìn ìgbà tí Ramadan bá lọ tán. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, à ń gé kéékèèké nítorí àsìkò wa ni.
La fi mú wa ní kéékèèké. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, àwọn náà sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ irun. Ànábì sallallahu alayhi wa sallam ní bayna ar-rajul wa bayna al-kafir tariku salat. Tó o bá torí pé o ti gbààwẹ̀ tán, ìmọ̀ 30 ọjọ́ àbí ọjọ́ 29, 30 days or 29 days, o ti fi gbààwẹ̀, o lè try, o kírun nínú gbogbo wa pé ààwẹ̀ ti lọ tẹ́jà rí, tí wọ́n máa di next year màá tún bẹ̀rẹ̀ sí ní kírun padà. Irọ́ o. Ó ní òfin tí Ọlọ́run bá gbé kalẹ̀ lẹ́wọ̀n pé fàákìmù sọ̀lá inna sọ̀lá kanat alal mu'minina kitaban mawquta. Àti ṣèrun lọ́ranyàn fún gbogbo àwọn tó gbòdodo fọlọ́run ọba. A tún ti wá fi àsìkò sí lọ́dọ̀ àwọn náà. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, àwọn náà wá ní bayna ar-rajul wa bayna al-kafir. Wọ́n ní in tó wà láàrin ọmọnìyàn kan àti ìṣe kèfèrí sí Ọlọ́run ọba àlékè ọlá, tẹ́ríkù sọ́lá, òun náà ní kéèyàn gbé ìrun jù sílẹ̀. Ó wá lọ wò pé ààrẹ ti lọ, ó ti di next year dẹ̀ nìyẹn. Á jẹ́ pé o ti sọ̀rọ̀ ẹ̀ di kèfèrí títí títí di next year tó tó lọ tún gba àwẹ̀ míì. Á jẹ́ pé tó wá di next year yẹn, ò gbọ́dọ̀ gba àwẹ̀ yẹn, àfikún ṣe ẹ̀wẹ̀ sínú Islam nìyẹn, tó ti di kèfèrí nìyẹn, wá ti ju ìrun sílẹ̀. Bayna rajul wa bayna kafir tẹ́ríkù sọ́lá. Ànábì lórí bẹ̀ sallallahu alayhi wa sallam. Ó ń jẹ́ ìmọ̀ràn kejì tí à ń fún wa wípé tí Ramadan bá lọ tán, in tó kàn lẹ́yìn alhiman billah, òun tún ni as-salat. Dandan ni fẹ́mi àti ẹ kí Ramadan kó wà ń ta ká máa kírun wa déédéé. Dandan ni fẹ́mi àti ẹ kí Ramadan ó lọ tán ká tún máa kírun wa déédéé. Ìyẹn ni nǹkan kejì nínú eléyìí tí a enlist wá sí bíbá. Kí ọlọ́ba àlekọ́lá kó fún gbogbo wa ní àgbọ́yé ẹ̀, àtẹni tó ń sọ, àtẹni tó ń gbọ́, kí ọlọ́ba àlekọ́lá kó jọ fún wa ní àgbọ́yé ẹ̀. Ọkàn tí yóò fi lè tá fi lè tẹ̀lé, tá fi lè gbà, tí Ọlọ́run bá àlekọ́lá yóò fi fún wa ní èrè ǹjẹ́ rẹ̀, kí ọlọ́ba kó jogún ọkàn náà fún wa. La hawla wala quwwa illa billah aliyyil azim. Nǹkan ẹlẹ́ẹ̀kẹta, ó tún wá jẹ́ ààwẹ̀. Ramadan lọ, ààwẹ̀ tún kù. Àyẹ̀mí wò pé ah, Ramadan yẹn gan ká tó rí gbà gan, ah, ìbá yẹn kó jófin, ah, ẹ wo kò yí sí, ẹ tún ní ká máa gbàwẹ̀ kan. Ah, tó o bá gbà á, fálì nàfsíkà, ó gbà fẹ́mi ara ẹni, ìwọ náà ló jẹ èrè ẹ ládàá ẹ, ìwọ náà ló ní iṣẹ́ eré tiẹ̀ tó bá ṣe síwájú Ọlọ́run bá lékè ọlá, kò sẹ́ni tí ò bẹ́ pín o. Èyí tó bá ṣe sílé ayé fáwọn èèyàn, wọ́n san ẹ̀san ẹ̀ fáwọn ọmọ ẹ̀ pé ah, bàbá wọn dà, ìyẹn rí bàbá wọn, á ó à bàbá wọn wo, ee, àwọn ọmọ wèrè ló ń bọ̀ wọn, ẹ má jẹ́ ká débi bí o. Èyí tó bá ṣe láburú lé ayé, àwọn ọmọ ẹ̀ wọ́n jẹ èrè ẹ̀. Èyí tó bá ṣe rere, àwọn ọmọ ẹ̀ ó jèrè ìyẹn ti lé ayé. Ṣùgbọ́n ti ìbádọ́ Ọlọ́run ọba àlekè ọlá, ẹnìkan kò ní bọ́ pin. Kódà o láǹfààní àti fún ọmọ inú ẹ̀, ọmọ ẹ̀ náà láǹfààní àti sọ pé ah, bàbá, èmi ti ṣiṣẹ́ àlùjánnà náà, iṣẹ́ mi sì pọ̀, ó kún, ó tún ń wọ́ sílẹ̀, ọ̀rọ̀ yín fẹ́ bọ́ síná, Ọlọ́run bá mi burú tèmi fún bàbá mi, kò ṣeé ṣe lọ́jọ́ àlùjọ́jọ́ gbẹ̀dà kìíyàm. Kálukú ni ó dáhùn pé títí ẹ̀ lọ́jọ́ gbẹ̀dà kìíyàm. Abẹ́ Ọlọ́run àlekè ọlá kó ṣe ọjọ́ náà ní ọjọ́ ìrọ̀rùn fún mi àti ẹ̀. Òun wá ní àwẹ̀, òun náà ni ṣìtú sáwà. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, anabi ní man sama Ramadan summa atba'a sittan min sawalin kana kasiyam dar. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, kó o lè mọ èrè tó fẹ́ jẹ́ nu pé o gbààwẹ̀ Ramadan tán, o tún wá gbààwẹ̀ mẹ́fà kan tẹ̀lé nínú oṣù Shawwal. Àwẹ̀ mẹ́fà yìí, wọ́n ní kó o gbà á títẹ̀léra wọn rọ. O lè gbẹ́yàn kan lónìí, kó o fọlá sí mi, kó o fi tó tẹ̀lé ọ̀la sí mi tí ń ṣe ọ̀túnla èdè Yorùbá, kó o ṣe gbà míì. Bó wà ìwé ní kó o gbà within that 29 days tí Shawwal máa jẹ́ yẹn, out 30 days, kó o ṣáà kó o gba mẹ́fà. O lè gba méjì ní week yìí, gba méjì ní next week, méjì ní upper week, ó ti pé mẹ́fà. Kó o ṣáà ti gbà kó pé mẹ́fà yìí ni. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, anabi ní man sọ́mọ Ramadan, ẹ bá gba àwẹ̀ Ramadan gẹ́gẹ́ bá a ṣe ń gbà yìí, kí Ọlọ́run bá lékè ọlá kó fún gbogbo wa ní ládàá rẹ̀ ní èyí tó pé tó kún kẹ́kẹ́, tó tún wá súnmọ́ àtibá sitta min Shawwalin, tí ẹni tó wá gba àwẹ̀ mẹ́fà kan o nínú oṣù Shawwal, Kana kasiyamu dáàrí. Ànábì ní ẹni yìí dàbí ẹni tó fi gbogbo odidi ọdún kan gbà àwẹ̀, sallallahu alayhi wa sallam.
Sallam.
Kó o lè mọ̀ pé èrè tó pọ̀ wà nù kó o gbà àwẹ̀ mẹ́fà yìí la fi sọ eléyìí fún ẹ. Ṣùgbọ́n o, ẹni tó bá wà pàlàáfíà tó ń ò gbé, dandan kọ́ o, tó o bá gbà fún àǹfààní ara ẹ̀ ni. Àmọ́ what next after Ramadan, ṣíta sáwà ń bẹ nínú ẹ̀.
Man amila salihan falnafsihi.
Bẹ́ẹ̀ ni bàbá.
Wa man asa'a fa'alayha.
Wà má rabbuka
Wa ma rabbuka bis-salami lil abid.
Ọlọ́run bá ní man amila sọ̀lí afalnafsihi wa man asa'a fa'alayha wa ma rabbuka bis-salami lil abid. Tó bá ṣiṣẹ́ eré, wọ́n ní gbogbo àmẹ́fà lẹ́yìn Ramadan àbí tó bá gbà fali nafsika. Tó bá ní èmi ò lè gbà wọn kan fa'alayka. Wa ma rabbuka bis-salami lil abid. Àní Ọlọ́run ò ní mú pé ìwọ ò gba mẹ́fà, ìyàwó ẹ gbà, kọ́lọ́ wa kó ẹ̀san tìyàwó ẹ kókó fún ẹ. Wà mọ́ rabbuka bis-salam lil abid. Nítorí pé bàbá titi ẹ gbà, ìwọ ò gbà gẹ́gẹ́ bí ọmọ, kọ́lọ́ wa ní bàbá ẹ ti gbà, bàbá ẹ dẹ̀ ló bí, jẹ́ kí n fún bàbá ẹ ní kí n ní ẹ̀san tí bàbá ẹ kí n bù fọ́mọ. Irọ́ o, ẹni tó gba àwẹ̀ yẹn ni ó gbẹ̀sìn fúnra ara ẹ̀. Ìyẹn ni nǹkan kẹta tó kàn lẹ́yìn Ramadan. Nǹkan tó kàn lẹ́yìn Ramadan ó lé ní billions, ṣùgbọ́n kákàrà mẹ́nuba ìwọ̀nba ká kúrò lórí ẹ̀. Náà in tó wá jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin tó kàn lẹ́yìn Ramadan ó ní sáwùmù yawm Harafa. Tó bá dijọ́ Àrọ̀fá tí Ọlọ́run wá kádàrá pé èmi àbí wọ àsínú àwọn tó fẹ́ gbà Àràfá, á gbààwẹ̀ ní ọjọ́ Àràfá. Àwọn táǹkà yìí súnà ni o, ṣùgbọ́n tó o bá ṣe é mọ́ ní àmì lásọ̀ lí àfàlì náà fù sí i.
من أحمل صالحا فلنفسه ومن أساء فعليها وما ربك بظلام للعبيد.
Tó o bá gba àwẹ̀ lọ́jọ́ Àrọ̀fá, ìwọ ló ní ládàá ẹ̀, ìwọ ló lẹ̀san ẹ̀. Wọn ò ní fún ẹ ní ládàá tèmi, wọn ò ní fún mi ní ládàá títí ẹ. Wà mọ́ rabbuk bisolani lil habid. Ọjọ́ Àrọ̀fá, Anabi Muhammad sallallahu alayhi wa sallam, Anabi bá wa sọ̀rọ̀ nípa àwẹ̀ ọjọ́ Àrọ̀fá.
alayhi wa
Anabi Muhammad sallallahu alayhi wa sallam wọ́n ní an Abi Qatada radiyallahu anhu qala suhila Rasulullah sallallahu alayhi wa sallam an sawmi yawm Harafa. Wọ́n lọ bá Anabi Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n á bí pé ìrẹ́ ànábì, ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ìrẹ́ tọ́lọ́run sí gbogbo ayé, ìrẹ́ tọ́lọ́run fi ṣe the seal of the prophet.
Sallallahu alayhi wa sallam.
Tí ó parí gbogbo tí gbogbo àwọn ànábì ti fail lórí ẹ̀, tí ó mọ perfect ẹ̀, sọ fún wa nípa
Sallallahu ta'ala alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Ànábì wa dá wọn lóhùn, qala yukaffir sannat, yukaffir sannata limadọ́yat wàlìbákìyà. Ànábì ní àwẹ̀ ọjọ́ Àràfá tẹ̀ ń wò yẹn o, yóò mọ pa ẹ̀ṣẹ̀ yín rẹ́. Òní ní Àràfá fàpẹẹrẹ ní o, agbàwẹ̀ lónìí bẹ́ẹ̀, àwẹ̀ Àràfá tó ní àgbà báyìí. Ànábì ní yóò mọ pa ẹ̀ṣẹ̀ yín rẹ́, àwẹ̀ ẹ̀ṣẹ̀ tẹ́ ti ṣe láti mọ dọ́yì à tó ti gbà wájú lọ sẹ́yìn yẹn, àti tẹ́tù wa máa ṣe o títí di Àràfá tó ń bọ̀ wà mọ̀ bákìyà.
Sallallahu ta'ala alayhi wa sallam.
Mọ́ ní àmìlà sọ̀ọ́lì à falẹ̀ náà fún sí i.
ما عمل صالحا فلنفسه.
Wà mọ́ ní àṣà falẹ̀ yá.
وما ربك بظلام
للعبيد.
Tó bá gbàwé ń jẹ́ Àràfá, ọmọ ìyá mi, wàláì tàláì, ṣe rí Ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
kò ní sọ̀rọ̀ kan láyé kó wá lọ kọ̀láfà ọ̀rọ̀ náà láíláí.
Wa ma yantiqu anil hawa in huwa illa wahyu yuha.
Ní ààyè tó kọta wà yìí, Àwọn afáwà ti bá a sọ̀rọ̀ nípa wáyù, ká má padà sórí ìyẹn mọ́ ni o. Ẹ̀hẹ́ pé tẹ̀ǹkísìm ìlà kìsìmí. Ṣe rí ànábì Muhammad sallallahu Wa sallam kò ní sọ̀rọ̀ kan láyé kó wá jẹ́ pé kán wá bí kò ní mọ́kàn pé kí n kàn sọ ni wọ́n lè bí èmi àti ẹ kí ní ẹ mo rò pé kó rí bẹ́ẹ̀ ni nà.
alayhi wa sallam.
Kódà ẹ àwọn dùkútùrù tẹ́ ẹ̀ ranjú mọ́ yẹn, àwọn dùkútùrù tẹ́ ẹ pé dùkútùrù kìíní kan ẹ mọ́ gba dùkútùrù ní fèdí báyìí, ó mọ̀ ń sọ̀rọ̀ ọ̀fẹ́ ẹnu ẹ̀. Allahu bi rabbi alladhi bi yadi nafsi, gbogbo ara nífẹ̀ẹ́ nu, kò sẹ́ni tí ò nínú wa, ṣùgbọ́n Ọlọ́run fọ kànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
Alam nashrah laka sadrak. Bàbá ẹ mọ̀ lọ sínú rẹ̀ nítorí pé àní tẹ̀ Ọlọ́run fún rẹ̀ ló fọ igbá àyà ànábì Muhammad mọ́ kó
Sallallahu alayhi wa sallam.
Ṣùgbọ́n èmi nífẹ̀ẹ́ nu tèmi. Dùkútùrù ẹ tó ní òun ló mọ kí ó tún yẹn, ó nífẹ̀ẹ́ nu, wàláì ó ní. Ṣé ìpẹ́ tó ní à ṣé kìíní kan, wọ́n kí oní Sáúdí, wọ́n kí oní Mẹ́dínà, wọ́n lọ Cairo, wọ́n lọ sí Asiari, gbogbo táwọn yẹn táwọn kí yẹn, wọ́n nífẹ̀ẹ́ nu. Wọ́n lè máa fẹ́ nu yẹn, wọ́n mọ jẹ́pọ̀ mọ́ tán mọ́ sọ fún ẹ, ṣùgbọ́n ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
kò ní sọ̀rọ̀ fẹ́ láéláé. Ata kí nǹkan mú wá ní ìfáàrà kékeré lásán, kí ní kan ṣẹlẹ̀ ńjọ́ kan, àdìsí ẹ̀ ń bẹnu sọ̀rọ̀ Muslim, ààyè ìgbà wọn àbákà fún wa. Wọ́n ní ọkùnrin kan wá bá ànábì sọ̀rọ̀ àṣàlà, ó wà lùkà gold. Ànábì wa ní mò ń gbóòórùn lọ lára ẹ̀. Á wá ní kí ló ṣẹlẹ̀? Ànábì lùkà tó fi sọ́wọ́ yẹn, kí ni kò ṣe? Yọ kó jùnú. Ó sì yọ, ó wá mú fáwọn ìgbà sallallahu alaihi wa ànábì wa jùnú. Àtàwọn ìpẹ́ ìjà tán, àwọn sàbí wa nà lọ mórùka ẹ kó ṣàǹfààní pẹ̀lú ẹ̀. Ọkùnrin ní láyé òjíṣẹ́ Ọlọ́run fi ọwọ́ ara rẹ̀ ju òrùka nù, kémi wá lọ mú. Àwọn sàbẹ̀ yẹn wọn ṣàìdá o, ní tá à ń pè nífẹ̀ẹ́ nù nìyẹn. Èmi àti ẹ náà á ní, wàláì á ní, èmi àti ẹ gẹ́gẹ́gẹ́ náà á ní. Jẹ́ tó fún wa ní sáǹpù mi. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀, wọ́n lójú ogun kan, wọ́n wá pa àwọn kèfèrí lẹ̀ báyìí. Ànábì wa ní ha àbá yín sọ̀rọ̀ o sallallahu alaihi wasallam pé kẹ́ ẹ gba òdodo fọlọ́ ọba yín, àmọ́ ẹ gbà ní táwa ń bá yín sọ yẹn, ẹ ti rí báyìí o. Umaru wa ní ya Rasulullah, o mọ̀ pé àwọn ẹni òkú ni wọ́n ní wọ́n lè gbọ́ ẹ̀. Ànábì ni mo fi ọba tó dá mi búra, wọ́n gbọ́ mi kétékété ju bí wọ́n ṣe gbọ́ mi lọ. Lórí ọ̀rọ̀ yìí, àwọn tàbí wa yapa. Abdullahi ibn Abbas ó lóòótọ́ ni wọ́n gbọ́. Ìyá ńlá wa Aisha ó ní wọn ò gbọ́. Ní tó jẹ́ ìfẹ́ náà nìyẹn. Èmi gbà pé wọ́n gbọ́, ìfẹ́ nu tèmi nìyẹn. Ìwọ ni wọn ò gbọ́, ìfẹ́ nu tiẹ̀ nìyẹn. Gbogbo ara nífẹ̀ẹ́ nu, ṣùgbọ́n o, Ànábì Muhammad nìkan kò nífẹ̀ẹ́ nu.
Sallallahu alayhi wa sallam.
Ànábì wa ni ẹ bá gbààwẹ̀ ọjọ́ Àrọ̀fá, àwẹ̀ yìí o yóò lọ mọ ha ẹ̀ṣẹ̀ rẹ̀ dànù, èyí tó ti dá sẹ́yìn àti èyí tí yóò tún máa dá títí di Àràfá mi. Ìyẹn ni nǹkan ẹlẹ́ẹ̀kẹrin tó kàn lẹ́yìn Ramadan. Ẹ dákun, tí máa ń ṣe mistake, ẹ máa pèmí sí àkíyèsí, nítorí gbogbo wa ni ànásù ànìsíyàn ìbẹ̀rẹ̀ ti mú ànásù wa, gbogbo ara lè gbàgbé nǹkan. Ẹlẹ́ẹ̀karùn-ún, òun wá ní kó gbàwẹ̀ nínú Muharram. Ṣe rí àwọn nǹkan tá à ń sọ yìí, ìwọ̀nba táwa lè bára wa sọ̀rọ̀ àwọ̀ sọ, a lè dé bàlágọ̀ ẹ̀. Àtẹ̀blùg, àwọn ẹni tí wọ́n fi ìròyìn yẹn júwe àwọn ànábì Ọlọ́run. Lẹ́yìn wọn, kálukú ó ṣèwọ̀nba ti tiẹ̀, yóò kúrò ní ọ̀rọ̀ yìí. Ẹ ṣé kínní kan, wọ́n kọ sí bàbá wọn àdé bàlágọ̀ gbogbo ìrìsálà ibi afẹ́ jíṣẹ́ wọn àdé bàlágọ̀ ẹ̀, wọ́n ò jẹ́ débi tó bá lágbára dé, wọ́n fi òkú lẹ̀ ní Imam Malik
Radiyallahu ta'ala anhu.
Rahimahullahu ta'ala. Ìgbà tí wọ́n bí wọ́n pé ah, lẹ́yìn tó parí mọ́ àtà rẹ̀ yìí o, a ní gba ìdájọ́ kankan wọlé mọ́ àfi títí tiwọn nìkan. Wọ́n ní rọ́ ní ẹ wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n láwọn kan ń bọ̀ lẹ́yìn mi tí wọ́n ò rí nǹkan tí mi ò tún rí. N tó ń jẹ́ pé ká fàyè lẹ̀ fún diversity nìyẹn. Bàbá mọ̀ pé àwọn ò lè dé bàlágọ̀ ká jíṣẹ́ Ọlọ́run fún gbogbo èèyàn. Àwọn kan ó tún wá, àwọn náà ó tún rí nǹkan táwọn ò rí. Wọ́n ṣílẹ̀kùn yẹn, wọ́n ṣí sílẹ̀ fún àwọn ẹlòmíì, yàtọ̀ sáwọn dùtúrù tiẹ̀ àtàwọn ṣùyùkù tiẹ̀ ń sìn tó ní ń tá a wí náà ní fáínà. Wọn wàá gbà pé ẹnìkan tó lè sọ̀rọ̀ kan tó tún wà mọ̀fíìdì mọ́, wọn gbà pé ẹnìkan tó lè sọ̀rọ̀ kan tó wà sọ̀wáàbù mọ́. Eléyìí ó tako ìgbésẹ̀ ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ó dẹ̀ tako ìlànà Islam, ọ̀nà kò ṣe wá ń bẹ̀. Ó ní kó gbàwẹ̀ Muharram. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ànábì tún fún wa ní àdìsí lórí ìyẹn náà. Ànábì Muhammad ó ní afdal siyam bada Ramadan shahrullah al-Muharram. Ànábì ní ààwẹ̀ tó tún máa ń dáa jù, tó máa ń lóore jù lẹ́yìn Ramadan, ó náà ní kí ni ààwẹ̀ tó gbanú Muharram. Àwọn afáwa ṣe ìtìláf lórí ẹ̀ pé the first 10 days yẹn láti Muharram 1, ah, astagfirullah, ibi bẹ̀yẹn kọ́, ọ̀rọ̀ Zulhijja nìyẹn. Ọ̀rọ̀ Zulhijja wọ́n ti ṣe ìtìláf, wọ́n ṣe ìtìláf lórí Muharram yìí.
Àmọ́ nítorí tó kàn lẹ́yìn Ramadan, òun ni kó gbààwẹ̀ Muharram. Iye ọjọ́ tó bá wù ẹ́ ní kó gbà ń bẹ̀. Kò bá lè mú títí 13, 14, 15 nú ẹ̀, kò bá jẹ́ Monday and Thursday ló mú bẹ̀, kò bá jẹ́ pé 1, 2, 3 ló mú bẹ̀, èyí tó bá ti rọ̀ ẹ́ lọ́rùn rẹ̀, gbààwẹ̀ nínú Muharram. Ní tó dáa fún ẹ, tó lóore fún ẹ ní kó gbààwẹ̀ nínú Muharram. Ìyẹn ní ẹlẹ́nkarùn-ún. Ẹlẹ́nkẹfà tí a yẹ lísì bí òun wá ní yàmù Aṣúrọ̀ wà Tàṣúrọ̀, àwẹ̀ Aṣúrọ̀ àti Tàṣúrọ̀. Ìyẹn náà súnà ni. Àtá tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tán délùú Mẹ̀dínà, wọ́n bá tí àwọn ará Mẹ̀dínà wọ́n ń gbàwẹ̀ Aṣúrọ̀ nìkan wọ́n ń gbà. Wọ́n wá fi Tàṣúrọ̀ mọ́, wọ́n làwọn fi ń jó, àwọn sọdún, àwọn ṣe kíní kan. Ànábì wa ní kí ló fà tẹ́ fi ń ṣe lè? Wọ́n làwọn fi máa ń dáwọ́ dùnú pé Ọlọ́run bá ṣe àṣeyọrí fún Ànábì Musa alayhi salatu wassalam, ọlọ́dẹ̀ tẹ Fìrìhàn ó tẹ̀rí. Ànábì wa ní àwa mùsùlùmí alẹ́tọ̀ sí Musa gan jù yín lọ. Tọ́lọ́n bá ní kí ọdún tó ń bọ̀ ìbá bó òun láyé sallallahu alayhi wa sallam, òun ó gbà àwẹ̀ Aṣúra àti Tàṣúra láti fi yapa àwọn Yahudi pé ẹyọ kan àwọn ń gbà, káwo gba méjì. A kì í kọ́ṣe Yahudi tàbí Nasara, nítorí pé Ànábì Muhammad ó ní Qawmi fa huwa minhum.
Sallallahu alayhi wa sallam.
Tó o bá wò pé àwọn Yahudi yẹn o, wọ́n máa ń gbààwẹ̀ ní Sunday, màá máa gbààwẹ̀ tèmi náà Sunday, á jẹ́ pé o ti dára wọn nìyẹn. Tó bá fẹ́ gba tiẹ̀, gbà ní Saturday and Sunday, how Sunday, Monday. Mọ̀ pé o fẹ́ ṣe ìbádà, ṣùgbọ́n o gbúdọ̀ fi àlàfo sáàrin ìwà tiwọn. Ní àwa mùsùlùmí máa ń gba tiwa ní Aṣúra àti Tàṣúra. Lára tó kàn lẹ́yìn Ramadan ní eléyìí náà, ìyóò sì jẹ́ ẹlẹ́ẹ̀kẹfà nínú kàtà enlist wá síbí ní òní. Ètò tó wá kàn ó ní Hayamul Bid. Gbogbo every month tó jẹ́ oṣù ojú ọ̀run, tó bá ti 13, 14, 15, Hayamul Bid nìyẹn lọ́dọ̀ àwọn àfa wa. Kọ́ni kó rẹ kárí àwọn àfa wa pẹ́. Ọjọ́ yìí, Ànábì recommend ẹ̀ fún wa láti máa fi gbààwẹ̀. Àwọn nǹkan tá à ń sọ yìí, a ò lọ okun ẹ̀bọ ẹnìkan kan lọ́rùn o, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìbéèrè tí àwọn Tembuild Our Organization tó gbé sí wa níwájú pé kí ló kàn lẹ́yìn Ramadan, òun làwọn nǹkan tá à ń kà fún wa yìí. Àwẹ̀ Ayamul Bid nínú nǹkan tó kàn lẹ́yìn Ramadan ni. Kí Ọlọ́run bá lè kí ọlá kó ṣe é ní ìrọ̀rùn fún àtèmi àtiwọ́, kọ́lọ́wọ́ adé ká bá níbi tí ó lérè. Kí ló tún wá kàn lẹ́yìn Ramadan? Ó ní àwẹ̀ Mondays and Thursdays. Àáfàá mú gbà dáadáa. Ẹni tó bá rọ̀ lọ́rùn, ìwọ náà máa gbà á. Ìwọ náà máa gba àwẹ̀ Mondays and Thursdays. Laysat bifardin wàlákin sunna. Kì í jẹ́ pé asọ́pọ̀ ọ̀ràn yẹn ní fún ẹ pé tó bá gbọ́ ti dáràn ò dáràn ò dẹ́ṣẹ̀ o, ṣùgbọ́n man amila sọ̀lí afal nafsihi wa man asaa fa alayha wa ma rabbuk bisalam lil abid. Tó bá gbà, ìwọ náà ló lè rí ẹ. Tó bá gbà, ẹ̀san tó dáa tọ́lọ́ ń fún ẹ lórí ẹ, ìwọ ló ní èrè àlùjánnà tí àwọn èèyàn fi ń sùn, ìwọ náà ló wọ àlùjánnà ẹ. Kọ́lọ̀ kó ṣe èmi àtiwọ́ ní ọmọ àlùjánnà. Yìí ní ẹlẹ́ẹ̀kẹjọ. Ní tó wá kàn, wọ́n wá ní agbọ́nrin kan tó yẹ pé inú Ramadan ló wá ti common jù. Àsìkò Ramadan tá a wà yìí, ẹ máa gbọ́ lọ́tún pé ẹnìkan ní kí wá ṣe ìtọ́rùn nílé òun, ẹnìkan ní sàúrù ẹ̀yìn báyìí wọ́n gbé, ẹnìkan ní kí ẹ wá ẹni tó bá nìkan wọ́n fẹ́ pín sẹ̀mó, rice, wheat, nǹkan kan. Òun ni sọ́dákọ̀. Sọ́dákọ̀ tí ó máa ń wà generalized during Ramadan, ṣùgbọ́n tó bá di pé Ramadan ti lọ tán, kálukú máa fẹ́ tọwọ́ bọnú agbádá rẹ̀. Èèyàn péréte ló wá kù tí wọ́n ṣe sọ́dákọ̀ yìí. Bó o ṣe ń ṣe nínú Ramadan yìí, nǹkan tó kàn lẹ́yìn Ramadan tó ní kí ni o, kó o máa ṣe sọ́dákọ̀. Gẹ́gẹ́ bí ayé àlùkùránì náà àfàtà kàfàkẹ́ mọ́ ní àmìlà sọ̀lí afalnafsihi wọ́n mọ́ ní asáàfà. Tó bá ṣe rere, Ọlọ́run fún ẹlẹ́sàn rẹ̀. Wàláì, ó ní ṣe eré kan láyé kọ́lọ́ wa ara ẹ̀sẹ̀ ńlá rẹ̀. Inna Allaha la yudi'u ajrul muhsinin. Ní tó bá ti mú ẹ ṣe nǹkan rere kankan, dandan ni kọ́lọ́ fún ẹlẹ́sàn. Tó bá wá fẹ́ rí ẹ̀san tó gbé ní àkíyàm, yóò wá ga lókè hood àtàtìní jẹ́ gbọ́dọ̀ pé alhamdulilayi mo ní àwọn dáadáa yìí ṣe, ṣùgbọ́n àtẹ̀mí àti wọ láwàjọ kábàámọ̀ tó gbé ní àkíyàm, àjọ kábàámọ̀, dandan ní àkábàámọ̀, nítorí pé ẹni tó ṣe yóò ní ha Ọlọ́run mi, ìbàjẹ́ mo mọ̀ ni màá ṣe jù báyìí lọ. Ẹni tí ò ṣe wà ní òun mọ̀ ṣe àgbákò kọ́ńtà kó la èmi àti ipò rẹ̀ tó sọ̀gbà kọ́ńtà gbìdà kíá. Òun ní sọ́dákọ̀. Ẹ̀yin mùsùlùmí, gbogbo ẹ̀yin tọ́lọ́ ń kún lọ́wọ́, tọ́lọ́ ń ràn lọ́wọ́, bí ẹ ṣe ń fáwọn èèyàn ní sẹ̀mó, tẹ́ ẹ̀ fún wọn ní rice, tẹ́ ẹ̀ fún wọn ní ẹ̀wà, tẹ́ ẹ̀ fún wọn ní wheat, tẹ́ ẹ̀ fún wọn ní gààrí nínú rọ̀mọ̀dọ́nù yìí, ẹ dákun, Ọlọ́run ní pín nípa níwọ̀nba ìgbà tágbára yín ká. Ẹ kọ̀ntínú bẹ́ẹ̀ lẹ́yìn rọ̀mọ̀dọ́nù náà. Ojúṣe yín ni o lẹ́yìn rọ̀mọ̀dọ́nù. Ìyẹn ní nǹkan ẹlẹ́nkẹsàn-án. Ní tó wá jẹ́ ẹlẹ́ẹ̀kẹwàá, ìyẹn náà tó pọ̀ ní rọ̀mọ̀dọ́nù yìí, ó ní ọ̀rọ̀ rere. Á rí pé tá a bá ń gbàwẹ̀, a máa ṣọ́ ahọ́n wa. Kódà ká fẹ́ búyàn, tá a bá rántí gbàgbà rẹ̀, á kóra dúró. Tó bá di pé àwẹ̀ lọ tán náà, ẹ̀sìn Islam kò fẹ́ ká máa sọ nǹkan tí ò dáa lẹ́nu. Ẹ̀sìn Islam ó kọ̀ ká máa sọ̀rọ̀ àlùfàǹṣá síra wa. Ẹ̀sìn Islam ó kọ̀ fún wa níbi nǹkan tí wọ́n sọ sí èmi tí yóò dùn mí, tí yóò bí mi nínú, kémi náà wá sọ sí yẹn. Ẹ̀sìn Islam kọ̀ fún wa ń bẹ̀. Inna Allaha la yuhibbul jara al-qawl min la yu inna Allaha la yuhibbul jara al-fahsha'i min al-qawl illa man zulima. Bó ṣe wọ́n náà lè pè náà nìyẹn. Ọlọ́run ọba ó lóun kórìíra kẹ́nìkan máa sọ ọ̀rọ̀ aburú lẹ́nu. Ọlọ́run kórìíra kẹ́nìkan máa sọ̀rọ̀ àlìfàǹṣá. Àyàfi kí ni o, tó yẹ kí wọ́n ṣàbòsí ẹ̀, nítorí gbogbo àwọn ọmọ nìyẹn wà ní báṣárù wáyé kó ní sùúrù tó àwọn ẹnìkan ó frustrate ẹ to the extent of tó àfi bínú. Tó wáyé kí wọ́n sún ẹ débẹ̀ ni, Ọlọ́run ò bínú sí yìí. Ṣùgbọ́n kó wá rẹ̀ tó lọ, ẹ̀rí oníkìní kan ni, ẹ̀rí lè onípàǹgbé ni, ẹ̀rí àfa, àwọn àfa wo, Ọlọ́run ò fẹ́ rí ẹ̀. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì náà wá ní man yu'minu billah wal yawmil akhir falyaqul khayran aw liyasmut.
Sallallahu alayhi wa sallam.
Alayhi wa alihi wa sallam. Ànábì ní ẹni gbogbo ẹni tó bá gba òdodo fọ́lọ́run ọba àlekè ọlá, tó gbàgbọ́ nínú Ọlọ́run tán yányán, tó tún wá gbọ́jọ́ ìkẹyìn gbọ́, kódà bó o lọ ilé ike ogan wọn sáwọn kejì kan ó kú láyé, ìyẹn dájú. Tó o bá ṣe ẹ̀ mọ̀, tó bá ké táwọn afáàn sọ yẹn pé wọ́n padà gbé wa dìde, kò hàn sí ẹ, kò dé ẹ lójú àlù. Bàbá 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 tiẹ̀ ń kọ́, kí ló tó bá láyé, kí ló pa á? Ìyẹn tó pa ẹ̀ náà ló lọ gbé dìde. Bàbá ńlá ti tiẹ̀ ń kọ́, kí ló pa? Ìyẹn tó lọ́n fi kápá kọ́ lọ́n gbẹ̀mí ẹ̀ yẹn náà ni Ọlọ́run fi kápá kó gbé dìde padà fún kí ni kó wá ṣe ìṣirò. Ẹ ń bá wa ti gbòdodo fọlọ́run ọba àlekè ọlá, tó gbọ́ lọ́n gbọ́, tó gbọ́ ọjọ́ ìkẹyìn náà gbọ́, ànábì ní kó yá mọ́ sọ̀rọ̀ rí lẹ́nu ni o, àbí kí ni o, kò dákẹ́. Ìyẹn jẹ́ nǹkan ẹlẹ́nkẹwàá nínú kàtà yẹn list wa in 15 points la mú wá sí ibi lónìí. Ọ̀tá ni kó kéré nínú tó kù lẹ́yìn Ramadan, àmọ́ àwọn bàbá àwọn bàbá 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 wọn lẹ́yìn wọn ní a kì í sọ̀rọ̀ tán, a máa ń sọ ọ́ kù ni. Sísọ kù yẹn kò tí mọ̀ sí pé ó mọ gbogbo ẹ̀ o, ó súnmọ́ kó mọ gbogbo ẹ̀, kó yẹ pé ò lákàrà àti sọ́tán. Ó súnmọ́ kó yẹ pé ibi tó mọ̀dé ló sọ dé. Ìtumọ̀ owó yẹn nìyẹn. Ibi tó bá ní ìkápá wọn náà ló sọ̀rọ̀, ló ṣe kí ló sọ̀rọ̀ mọ́. Ìyẹn ni ẹlẹ́kẹwàá. Àgbọ́dọ̀ lè mọ sọ̀rọ̀ rẹ lẹ́yìn tí Ramadan bá lọ tán. A gbọ́dọ̀ jẹ́ tí ó mọ parọ́ gẹ́gẹ́ bí àṣeparọ́ nu Ramadan yìí. Ọlọ́run bá ní wàhálà tẹ́kfù mọ̀ lẹ́sàlákà bíi helmu, nǹkan tí ò dá ẹ lójú, nǹkan tó rú ẹ lójú ẹ pé o mọ àmọ̀dájú ẹ̀, ọmọ ìyá mi, má bá wọn sọ o.
Wàlá takif ma laysa laka bihi ilmun.
Allah.
Inna sam'a wal basara wal fuada kullu ulaika kana anhu mas'ula.
Allah. Akramakumullah, jazakumullahu khairan kashiran kashiran ata yawmal jubu asl mar'i lil izar. Ọlọ́run ọba wa ní wàhálà tẹ́kùfù mọ̀ laysa laka bihi ilmu. Kí ló dé tó lọ dún ní mọ́ ní tí ò ní máa ń pa ẹ̀ láti máa sọ? Kí ló jẹ́ pé o kàn fẹ́ràn kò kàn mọ́ guess pé mo yẹn ń wo àpá tó ń lọ yìí, ó máa láìkí obìnrin, wọ́n máa ní kí ló rí o, ẹ rí bó ṣe ń rìn gan nínú ìrìn ẹ̀gẹ́ tí mọ̀ ò ní làákàyè.
ولا تقف ما ليس لك به علم.
Nǹkan tí ò dá lójú yẹn, o ò gbúdọ̀ dún nímọ́ láti máa sọ. Nǹkan tó ò màmọ̀ dájú nípa ẹ̀, kóra dúró kó mbẹ̀.
إن السمع.
Inna samu a sotuwari jumla tùmí tún nìyẹn, nítorí pé ìwọ wò pé òun ló kún sọ ọkọ tó ń sọ, mi ò kú bá dá sí, mo kàn dúró tèmi, mo kàn fọwọ́ lẹ́rán yípo ń gbọ́ yẹn, wà á jẹ́ ẹjọ́ ẹ̀ lọ́dọ̀ gbẹ̀dà kìíyàn. Inna samu a wal basara.
والبصر والفؤاد.
Sórí etí ẹ tó tẹ́ tó fi ń gbọ́rọ̀ àbòsí yẹn, àti ojú ẹ tó fi ń wò kó pé ah, ẹ rí ọmọ yẹn rí bó ṣe ń rìn ni, ojú ẹ yẹn náà, wàlìfùádà, ọkàn tó fi ń ro èrò kúrò pé àfáà tó ń lọ yẹn oníṣìnà la jẹ́, ọmọ tó ń lọ yẹn kìíní kan la jẹ́, mẹ́tẹ̀ẹ̀ta yìí.
كل أولئك كان عنه مسؤولا.
Mẹ́tẹ̀ẹ̀ta yìí, gbogbo wọn ni ó jẹ́jọ́ lórí n tó lò wọ́n fún, lórí n tó fi wọ́n ṣe, lórí bó ṣe lò wọ́n. Ó wàá mọ̀ pé etí ẹ̀ ò níyà tí ó jẹ, àbí sọ̀rọ̀ bóyá wọ́n lè gé etí ẹ̀ kúrò lọ́sọ̀ pé etí mi ló gbọ́rọ̀ ẹ̀ gé kúrò irọ́ o. Àìwọ́ gẹ́gẹ́ ló jẹ ìyá ẹ. Ìtumọ̀ ẹ̀ ní pé wàá ṣe ìṣirò mẹ́tẹ̀ẹ̀ta: etí ẹ, ojú ẹ àti ọkàn tó fọkàn ẹ rò. Ó ṣírò ẹ̀ nítorí ẹ̀fẹ́ nu ẹ sọ, wàá ṣírò ẹ̀.
اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون.
Akramakumullah. Òun ni àwọn afáwà tó bá a sọ yẹn nínú Suratu Yasin ipe innal
اليوم نختم على أفواههم.
Àwọn Ọlọ́run àti fi èdìdí àti fi dí ẹnu wọn pa.
وتكلمنا أيديهم.
Sọ̀rọ̀ kí láyé tá a wà yìí, tábà ní kó wá sọ̀rọ̀, ó dáa. Àjàmùhíyàtú àtẹ̀mbí ìdáwà Nàìjíríà, wọ́n ní kí èmi kí wá sọ̀rọ̀ bí lónìí. Ìgbà tí mo dé bí yìí, kì í ṣojú mi ló ń sọ̀rọ̀ o, kì í ṣe tí o, kì í dẹ̀ ṣe ìhòmú ló ń sọ̀rọ̀. Kí ló ń sọ̀rọ̀? Ẹnu. Ẹnu tó rò kó mẹjọ́ rò yẹn pé èèyàn kan ò lè bẹ́ẹ̀ fa ọ̀rọ̀ pọ̀ àti kó dìfìtẹ̀ nílé ayé ń bí. Tó bá jẹ́ ògbéǹde alikiyam, Ọlọ́run ní aliyahuma naktimu ala afwahihim. Àwọn Ọlọ́run á ti sí lẹ́nu wọn pa. Wàtúkálímù aydihim.
وتشهد أرجلهم بما كانوا يكسبون.
Ẹsẹ̀ rẹ tó fi rìn lọ, gbogbo ìrìn fàṣájù tó rìn, o gbọ́ pé wọ́n fẹ́ fọmọ kan promotion, o wá gba kú, o bá kúgbẹ́kúgbẹ́ gbọ́ni ẹ̀yìn lọ bá wọn kẹlẹ́ ẹ gbọ́dọ̀ fún o, wọn àdẹ̀rí fún lóòótọ́, ìwọ kọ́ ló jẹ́ kán fún o, Ọlọ́run ni wọ́n fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ṣùgbọ́n ẹsẹ̀ ẹbú tó fi rìn lọ yẹn, ẹsẹ̀ rẹ yẹn á jẹ́jọ́ pa ẹ́.
اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم.
Ọwọ́ rẹ tó fọwọ́ ẹ ṣe.
وتشهد أرجلهم بما كانوا يكسبون.
Gbogbo ọmọ ọlọ́mọ tó fọwọ́ ẹ lù, gbogbo èèyàn tó fọwọ́ ẹ bà tiwọn jẹ́, gbogbo tó fọwọ́ ẹ ṣe láburú pátá, ọwọ́ ẹ á sọ̀rọ̀, ọwọ́ ẹ á jẹ́wọ́. Gbogbo tó fọwọ́ yìí ṣe, ọwọ́ méjèèjì yìí yóò sọ ọlọ́gbọ̀n ìyàrá kìámù. Ẹnu tó rò kó mọ ẹjọ́ rò gan yẹn, ó mọ̀ kó mú lẹ́nu bíi ti ṣàìtàn. Ìjọba ìyàrá kìámù, ẹnu ẹ̀ ò ní lè sọ̀rọ̀, kódà ò tí ẹ̀ ní rí la gan, ó fẹ́ la ẹnu kò ní là. Ọwọ́ ẹ yóò sọ nǹkan tó fò ń ṣe. Ẹsẹ̀ tó fi rìnrìn àbùkù, ìrìn àbòsí, ìrìn àbòsí, ìrìn aburú, ìrìn bú, ìrìn ìyà, ìrìn dandan lọ́ba tẹ̀yàn jẹ́, ẹsẹ̀ rẹ ló jẹ́wọ́ tó fò ń ṣe lọ́gbẹ̀ẹ́ ìyàrá kìámù. Ìyẹn bẹ́ẹ̀, kábàtà pọ̀ lórí ẹ̀jù. Ó ní pé a gbọ́dọ̀ máa sọ ọ̀rọ̀ re, ká máa rìnrìn re, ká máa hùwà re, ká máa ṣe ìṣesí rere lẹ́yìn Ramadan. Ara nǹkan tó kàn lẹ́yìn Ramadan nìyẹn. Ìyẹn wá wà ní ipò ẹlẹ́ẹ̀kẹwàá nínú kàtà enlist wa. Ẹlẹ́ẹ̀kọkànlá, ó ní ká wá máa dá ẹjọ́ òtítọ́ ní gbogbo ìgbà. Sọmọ pé bó ṣe ń gbààwẹ̀ yìí, tí nǹkan kan bá ṣẹlẹ̀, ah, wọ́n ti ń tó lè bàyẹ̀ wá jẹ́ ni ká máa parọ́ o, ò ní parọ́. Tí kéèsì kan bá happen, bóyá nú ẹbí yín ni, láàrin àwọn ọ̀rẹ́ ẹni, ibi tó ń gbé ni, wàá mọ páyà pé à mo gbà wẹ́wẹ́, má jẹ́ ń parọ́ o, wàá dá ẹjọ́ yẹn bó ṣe tọ́. Tó bá wá di pé Ramadan lọ tán náà, dandan ni kó o máa dá ẹjọ́ òdodo. Dandan ni kémi náà máa dá ẹjọ́ òdodo. Dandan ni kí n máa sọ ọ̀rọ̀ tọ́.
Ẹni kó máa sọ̀rọ̀ tọ́, ìyẹn ní nǹkan kọkànlá. Nǹkan ẹlẹ́ẹ̀kejìlá, wọ́n wá ní ká lójú wa ńlẹ̀. Gẹ́gẹ́ bí n ta sọ pé inna lisam'a wal basara wal fu'ada kẹ́nà ula kẹ́nà ulaika ulaika kẹ́nà ani mas'ulan. O gbúdọ̀ rẹ ojú ẹ ńlẹ̀ tí Ramadan bá lọ tán. Bó o ṣe rẹ ojú ẹ ńlẹ̀ kó o bí ìwòkuwò nínú Ramadan yìí sìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan yẹ pé ẹ TV ilé wọn ó sinmi wọn, wọn wo TV. Wọ́n ṣe pé kí ni òkú ní wo nǹkan rẹ, àwọn fíìmù àwọn ọmọ òfò tó ń wọ aṣọ òwò yẹn ló ń wò tẹ́tẹ́lẹ̀ náà. Wọ́n wọ́n pé àwẹ̀ ti dé o, má jẹ́ káwọn mọ̀, ó pa TV tì. Ó mọ̀ pé tó máa rìn títì, àwọn ọmọ tó ń lọ máa ń wò ní ibi àwọn ilé àṣàgbákò Nàìjíríà. Wàláì, àwọn ìjọba wọn fi wá sínú àgbákò Nàìjíríà, kọ́nà kó láti kó ṣàánú wa. Àwọn ọmọ òfò tó ń lọ máa ń wò ilé aṣẹ́, òun olówó tó ń fi ṣe nǹkan pẹ̀lú ọmọ wọ́n ṣàlọ́ wò wọ́n, òun ó fi já tọ́mì wèrè kò lọ bẹ̀ wọ́n nìsinyìí, ó sákò ń bẹ̀. Tó bá di pé Ramadan lọ tán náà, ó gbọ́dọ̀ ṣẹ́rí síbi ìwòkuwò mọ́. Rẹ ojú rẹ rẹ sílẹ̀, jẹ́ tí mo fojú ẹ wo alukurihan, tí mo fi katira, tí mo fi mọ́ ń padà jọ kí ni ẹ̀sìn Islam. Ìyẹn ni ẹlẹ́nkejìlá. Ẹlẹ́nkẹtàlá, òun náà ni kakó ahọ́n wa níjànú. Àti sọ wípé wàlà taqfu ma laysa laka bihi ilmu, in tó mọ̀ mọ́ lọ́ mọ́ bá wọn sọ o, in tí ò dá ẹ lójú má bá wọn sọ o. Man yuminu billahi wal yawmil akhir falyaqul khayran aw liyasmut. Ànábì náà sọ bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ rere ó dọwọ́ èmi àti ẹ ní gbogbo ìgbà. Má torí pé inú Ramadan tó wà ló fi kó ahọ́n ẹ̀ níjànú. Tí Ramadan bá lọ tán, ara nǹkan tó kàn tó ti gbúdọ̀ máa mójútó òní kó kó ahọ́n ẹ̀ níjànú náà wà. Ìyẹn ló ṣe ẹlẹ́ǹkejìlá, astagfirullah, ẹlẹ́ǹkẹtàlá. Ẹlẹ́ǹkẹrìnlá, òun wá ní ká jẹ́ onídéédé. Ó gbúdọ̀ jẹ́ onídéédé dandan ni. Ọ̀gọ̀ọ̀rọ̀ hadith pọ̀ lórí déédé yìí nípa gbúdọ̀ jẹ́ onídéédé ni, a gbúdọ̀ jẹ́ onídéédé. Lọ́jọ́ kan, Ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam,
wọ́n gbé ẹ̀bùn kan wá fún un, ó wá ń pín. Astagfirullah, wọ́n kéré ogun, ó wá ń pín. Ọkùnrin kan wá ní, ah, ya Rasulullah, haidil, ṣe déédéé. Àbí wa ní ǹjẹ́ nìkan wà tó tún jẹ́ onídéédé ju èmi ànábì lọ sallallahu alayhi wa sallam? Ànábì fi déédéé kọ́ wa, a gbúdọ̀ jẹ́ onídéédé. Nínú àdìsí kan, ànábì tún pa wá láṣẹ pé fahadilun bayna awladikum wan nasi ajma'in. Ẹ jẹ́ tí yóò mọ̀ ṣe déédéé láàrin àwọn ọmọ yín tẹ́ bí àti láàrin gbogbo oníranran àwọn èèyàn. Ibikíbi tó o bá wà, má jẹ́ kán mọ̀ ẹ́ lẹ́ni tó wà pàṣíà. Jẹ́ kán mọ̀ ẹ́ pé lágbájá yìí o, ọ̀rọ̀ bá ṣe rí tó dẹ̀ hàn sí ló máa sọ. Gbogbo nǹkan tó mọ̀ nípa ẹ̀, máa ṣe ìdọ́fà ìtọ́dọ̀ Ọlọ́run wa pé Allahu alam. O gbúdọ̀ jẹ́ onídéédé. Ìyẹn ní ẹlẹ́ẹ̀kẹrìnlá. Ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀ẹ́dógún bẹ́ẹ̀, òun wá ní ká páyà Ọlọ́run ọba bá ṣe páyà ní Ramadan yẹn. Dandan ni fẹ́mi àti ẹ o túmọ̀ ká bẹ̀rù Ọlọ́run la fi gbààwẹ̀, abẹ̀rù Ọlọ́run la fi payàwó wa tì lọ́sàn-án àwẹ̀, abẹ̀rù Ọlọ́run la fi ń dìde lóru táwọn ṣe náà fìlì, abẹ̀rù Ọlọ́run lẹ́yìn tó fẹ́ lọ sí itikaf ló fi lọ sí itikaf. Tó bá di pé Ramadan ti lọ tán náà, ó ṣọ̀ràn yàn fọ́tẹ̀mí àti wọ́ kájẹ́ tó ṣe kí ni tí ó bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run bá ní taqullaha haqqa tuqatihi wala tamutun illa wa antum muslimun.
اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
Ọlọ́run pa wá láṣẹ, amarana Allah azza wa jalla fil Qur'an, ipe ká ṣe kí ni, ká bẹ̀rù wọn Ọlọ́run á kọ́ńtù kọ́ọ̀tì ìdé ògóńgó pàápàá bí téèyàn máa ń bẹ̀rù Ọlọ́run dé. Dandan ni o, bó o ṣe bẹ̀rù Ọlọ́run nínú Ramadan tó fi ń fáwọn èèyàn ní sọ́dákọ̀, wàláwọ́kẹ́ náà dàbí dùn 20 naira tó ń ra fáwọn èèyàn sọ́dákọ̀ ni. Tó bá dijọ́ gbẹ̀ǹdà àlìkìyàm, ó bá níbi tó dáa jù ní iṣẹ́ olóore. Tó bá jẹ́ pé o ṣe o bil ikhlas, tó o ṣe é tẹ̀lé kan lè kí ẹ.
Gbogbo iṣẹ́ eré tá a ṣe nù Ramadan yìí biltaqwa, tó bá dẹ̀yìn Ramadan, a gbọ́dọ̀ máa ṣe gbogbo nǹkan wa náà biltaqwa. Ọmọ ìyá mi, ìwọ̀nba ilé táwa lè bára wa sọ òun la bára wa sọ yìí o. Kí Ọlọ́run bá lékè ọlá kó dákun kó ṣe àgbọ́yé ẹ̀ fún àtèmi àti wọ. Kọ́lọ́run wá fi àlùbáríkà sí inú gbígbọ́ àti sísọ ẹ̀. Gbogbo àwọn àfáà wa, àwọn ọ̀gá wa, àwọn aṣíwájú wa, àwọn olóore wa, kọ́lọ́run dákun kó bá wa ṣe dáadáa fún wọn. Allahumma àmín.
Àmín.
Ṣé wàá rí nílẹ̀ Yorùbá yìí, bí nǹkan ìmọ̀ sọ̀rọ̀ pé tó bá rí pàwẹ́ ti lọ tán, àwọn èèyàn àwẹ̀ ti lọ, ó ti di next year. Àwọn bàbá wa máa ń kọrin kan, wọ́n ní àsámú kọjá sàárì tẹ̀lé, sàárì tẹ̀lé, ààwẹ̀ tẹ̀lé, ààwẹ̀ tẹ̀lé, ìṣínú tẹ̀lé, ìbẹ̀rù Ọlọ́run kò rìbì kan. Àsámú kọjá sàárì tẹ̀lé, sàárì tẹ̀lé, ààwẹ̀ tẹ̀lé, ààwẹ̀ tẹ̀lé, ìṣínú tẹ̀lé, ìbẹ̀rù Ọlọ́run kò rèbì kan.
Àní àsámú kọjá àwẹ̀ tẹ̀lé, àwẹ̀ tẹ̀lé,
Sàárì tẹ̀lé,
sàárì tẹ̀lé,
ìṣínú tẹ̀lé,
ìbẹ̀rù Ọlọ́run kò rèbí kan.
Àsámú kọjá sàárì tẹ̀lé, sàárì tẹ̀lé, ààwẹ̀ tẹ̀lé, ààwẹ̀ tẹ̀lé, ìṣínú tẹ̀lé, ìbẹ̀rù Ọlọ́run kò rèbí kan.
Àsámú kọjá sàárì tẹ̀lé, sàárì tẹ̀lé, àwẹ̀ tẹ̀lé, àwẹ̀ tẹ̀lé, ìsìnú tẹ̀lé, ìbẹ̀rù Ọlọ́run kò rèbí kan.
Ẹ̀yọ́ ọmọ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin, eléyìí ni bàbá tá a lè bára wa sọ o nínú what next after Ramadan. Inshallah Rahman, ó súnmọ́ kí nínú àwọn akẹgbẹ́ mi kẹ́lẹ́mi tó sọ nípa tọ́pìkì yìí, ó dẹ̀ súnmọ́ kó jẹ́ pé bóyá ọdún tó ń bọ̀ láti tó ráyè padà sí orí ẹ̀, that's end list àwọn many other things tó tún kù lẹ́yìn 15 tá a kọ wá yìí. Àwa bẹ̀rẹ̀ ọ̀bà àlekè ọlá, èyí tá a sọ yìí, Ọlọ́run dákun fi àlùbáríkà wọ Ọlọ́run sí o, mọ́ ṣe ní ìrégbè bá a papọ̀ mọ́ iṣẹ́ àwọn ẹni rí. Gbogbo àwọn ẹni tí yóò mọ gbọ́rọ̀ yìí, àlùbáríkà gbígbẹ́ Ọlọ́run àbẹ̀wò bá a fi fún wọn. Ọlọ́run tó bá ti wá ń gbọ́ àgbọ́yé ẹ̀, Ọlọ́run bá a fi fún wọn. Àwa tá a sọ náà, àgbọ́yé pé èmi ni mo sọ báyìí, Ọlọ́run fi fún wa náà. La hawla wala quwwa illa billahi al-aliyyil azim. Gbogbo àwọn bàbá ńlá wa láti wà ní alikiyam, Tajul Hadabi, Tajul Mumini, Babalágbàjì, Babalámúnigun, bàbá ọlọ́rẹ, bàbá ìmọ̀níyì, bàbá kájẹkájẹ, bàbá ìmọ̀yálé àgbà, bàbá ìmọ̀yálé tó ṣẹ̀ lọ yìí náà, àti gbogbo ìran àwọn ẹni Ọlọ́run lápapọ̀ látòkè délẹ̀, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa ṣàforíjì fún wọn, bá wa ṣe wọ́n ní ẹni àlùjánnà. Ọ̀rọ̀ bánà ìfìrìlànà wálé ìkùwà níná alẹ́dínà sàbàkúnà bil iman. Gbogbo àwọn tó wá gba ọ̀pá iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ àwọn bàbá ẹ̀, Ọlọ́run bá wa kún wọn, bá wa pẹ̀lú wọn, wọ́n fi wọ́n lẹ́gbàá kan, ó fi wọ́n lẹ́sẹ̀jú kankan rí. Ọlọ́run atúntọ̀rọ̀ ẹ̀kún lọ́wọ́ ìwọ Ọlọ́run fún wọn ju ti àtẹ̀yìnwá lọ. La hawla wala quwwa illa billah aliyil azim. Àwọn afọ àwa afa Zakirullah Adékúnlé Abalaja ńlá, àtàwọn afọ àwa Alhaji Abdulrasheed Mọ́kànjọ́lá, àtàwọn afọ àwa Muhammadu Saheed Ìmọ̀lẹ̀ṣọ́, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn, Ọlọ́run bá wa kà wọ́n mẹ́rin rí, Ọlọ́run bá wa kà wọ́n mẹ́rin rí. Nítorí níta fi ní kọ́ bá wa kà wọ́n mẹ́rin rí pé àwọn afọ àní mọ́ńkọ́lá hanna falẹ́sà uwa, tó bá ti ń dúró pé ó ti dáa, ìyẹn ló bá àwọn ọmọ ìyá wa kan tó dé lẹ́nu tó mẹ́ta ìjẹ́ tí wọ́n ní àwọn ní alù kìíní kan wà kìíní kan, àwọn ní kìíní kan tó fura lórúkọ onírànlọ́run àwọn orúkọ wọ́n wá ń wọra wọn pé àwọn làwọn dáa jù. Wàlákín gbogbo wa sawahun indallah, Ọlọ́run bá ní inna akramakum indallah atqakum, kì í ṣe ọ̀rọ̀ ẹnu èèyàn bí ń dá láti ní kọ́lọ́ba ka àwọn afáwà pọ̀ mọ́ ẹni rè, Ọlọ́run bá ṣe wọ́n lẹ́ni rè o. Tó bá ti wá ṣe wọ́n lẹ́ni rè, ìwọ náà bàwọ́n náà ló mọ̀, dákun mọ́ ìyẹn kò ń bẹ̀ mọ́ láéláé. La hawla wala quwwa illa billah alẹ́ ìlà. Ọlọ́run ọba mọ́ sí láti fẹ́ mọ́ ẹ̀ láàfà, Ọlọ́run bá wà náà débẹ̀ yá kì mọ́ ṣáàlá la quwwa illa billah alẹ́ ìlà. Àwa ti wá gba òdodo fún Ọlọ́run ọba. Àgbákò, àdánwò, fìtínà, ìdààmú tó máa ń mú mùsùlùmí gba ṣọ́ọ̀ṣì lọ, tó máa ń mú mùsùlùmí gbalẹ̀ aláwo lọ, wọ́n mú mùsùlùmí gbalẹ̀ yẹ̀mí wò lọ, Ọlọ́run o dákun mọ́ fi kàn wá o, àtàwa àtàwọn ẹbí wa àti gbogbo ara wa.
Àti gbogbo mùsùlùmí àgbáyé látòkè délẹ̀. La hawla wala quwwa illa billahi aliyil azim. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Èyí tá a bá ara sọ yìí ló ń jẹ́ what next after Ramadan. Kí Ọlọ́run kò fàlùbáríkà sí. Máa salam.